Ni látàná mo ti wà níbi tó mọ̀ ń wá ìdábàsì sọmọ ọlọ́ọ̀rí mi lánàá, ọ̀rí mi lánàá tí mo wọ ráìdì, tí mo gbé kinní orógùn tá a fi ń ro kinní ráìsì un, tí mo ń ru sókè, tí mo ń ru sókè báyìí, àgùn bọ́ lára mi lánàá. Kódà iṣẹ́ tí mo ṣe ń bẹ̀rù lánàá, iṣẹ́ tí mo ṣe lánàá, kọ́lọ́hún ṣàánú wa, kọ́lọ́hún pín wa lérè. Women supporting women now. Mo support ọmọ lánàá. Ìmọ̀ bí fíìmù mi gan dé, ìmọ̀ báwọn èèyàn gan wo fíìmù, yàwọn ò wo fíìmù lánàá o. Ó kù díẹ̀ kọ́ ọmọ kan dákú sílẹ̀ lè báyìí, ebi ló fẹ́ pa á. Tí mo sọ fún pé ṣàfù kọ́ ì ṣàfù torí òtórí rẹ̀ sí oṣù kò lọrin ọwọ́ àṣekù ló bá lóun ti sá kò ní gbọ́dọ̀ ti gbọ́ pọ́ ọmọ bá sì ń fẹ́ ṣe ráìsì tó ọ̀jẹ̀ ráìsì rí, ọmọ ò jẹun rí, ò jẹun rí, lọ wá ṣe kí wọ́n kó kọ́ ọmọ bàbáyà níyún mújó lórí séjì lánàá. Àṣé bí wọ́n ń pa Fúnkẹ́ Akíndélé náà lọ́jọ́ lórí stéèjì kí wọ́n lè fún un ní abọ́ ráìsì kan. Kọ́ lọ́ọ́ ṣàánú wa ni. Iṣẹ́ tí mo ṣe lánàá o, red mo wọ̀, mo mọ̀ pé ò lè dá mi mọ̀ lánàá, ò lè dá mi mọ̀. You no fit resemble the woman. Èmi mo wà ní red tí mo gòkè, tí mo gbé orógùn gbọ́rọ̀ báyìí lọ́wọ́. Mo wá wò pé mo mọ̀ tí sórí olórí, mo mọ̀ tí fi tọ̀dọ̀ mi lẹ̀. Á ti wá ṣèyí sí fíìmù jáde, wọn ò sì tí ì wo fíìmù mi. Mo sì ń ṣe ráìsì kiri mọ́ ọmọ ọlọ́mọ tó ń break record. Èmi ò rí record kankan break. Ẹ̀yin èèyàn mi, yọ̀ọ̀dà fún yín o. Ẹ dákun, ẹ wò ìkúnlẹ̀ mi rè, ẹ bá ń lọ wo fíìmù mi ń sọ lórí Kẹ́mi T Studio yasẹ̀ bìlì. Ẹ má bọ́ sọ̀ pákó ní màá fi sọ sí mi.